Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kí ló ṣe ibà? Kí ló ṣẹlẹ̀ ibà? Wà á ti máa gbọ́. Tó fẹ́ sọ ó ṣàtúntò ayé lọ nígbà bẹ́ẹ̀ tí kú ìgbà sàásù ló ti sẹ̀ ayọ̀kẹ́tà lọ́ba oníwẹ̀kù oníbà oníwẹ̀kù ọba gbogbo adésínà Sùlẹ̀mán àti Aṣáde ọkọ̀ oníbà ẹ̀kú ọba gbogbo adésínà Sùlẹ̀mán àti Aṣáde oníwẹ̀kù tìlú ìbà ọ̀sàsọ̀bà paramọ́tùdà àtijọba oníbà ẹ̀kú gẹ́gẹ́ bí ẹgbẹ́ bí ẹyẹ ọmọ ìjọba òṣèlú ìlọsíwájú dé síbà ọ̀yá jẹ́ ti já ẹ̀ ìbálẹ̀ nàìjíríà ló wà lọ́dà òníbà. Sàásù fọ́sàsọ̀bà lọ́kọ́ síbà paramọ́tùdà lọ́kọ́ oníbà oníbà ẹ̀kú àkówọ́ tọ́tù ọkọlórí ìyá àìsàn ìyá láyé ní ìyá gbogbo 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 ìyá gbogbo. Ó yẹ kí ló wí Jésù olórí ìjàpọ̀ àmì kò ní bàjẹ́. Ó pọ̀ ó pọ̀ olórí mọ́sọ́lọ́lá ayẹyẹ lọ́dọ̀dọ̀ àmì kò ní bàjẹ́. Olórí Àbíkẹ́, olórí Àbíkẹ́, olórí Àbíkẹ́, olórí Àbíkẹ́, olórí Àbíkẹ́, olórí, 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 olórí Àbíkẹ́, Àbíkẹ́ mùsùlùmá, àmì kò ní bàjẹ́. Olórí ńlá, ó sún lórí kékeré, lórí kékeré, lórí kékeré.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.